Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Àdúrà kọ́ la máa fi pa ègún rẹ́. Àlùkùránì kọ́ la máa fi pa ègún rẹ́. Báíbù kọ́ la máa fi pa ègún rẹ́. Èṣù, Ọbàtálá, Ọbàtá àṣẹ, Ògún, òun kọ́ la máa fi pa ègún rẹ́. Kì í ṣe religion ló máa bá a pègún rẹ́. Ẹ jẹ́ ká change ìrònú wa. Ẹ jẹ́ ká change ìrònú wa. Gbogbo ọ̀nà ni wọ́n fi tà wá. Àwọn Yorùbá ló ń ta Yorùbá. Kí ló dé? Yorùbá Nation tá a wí yìí, tá a náà need 5 million. Mo ti sọ níjò ní àní wọn ni tó máa wọlé fún governor state kan kò rí 5 million. Governor, ìbò tí wọ́n dì tán ní Lagos State, bí Lagos State ṣe pọ̀ tó, ìbò tí wọ́n dì fún Buhari, 500,000 wọ́n rí, 500,000 wọ́n rí, tí wọ́n dẹ̀ ti ń campaign fún ọdún 8. Nígbà tó fẹ́ dìbò fún Buhari, wọn ò rí 500,000 pẹ̀lú gbogbo owó tí wọ́n ná, gbogbo ọlá tí wọ́n ná láti lè ní, wọn ò rí 500,000. Àwa campaign, ìjọ wo la bẹ̀rẹ̀? Ìjọ wo la bẹ̀rẹ̀ Yorùbá Nation? Ìjọ wo ni Yorùbá Nation bẹ̀rẹ̀? Mo mọ̀ pé gbogbo wọn tó ń sọ pé ó fẹ́, gbogbo wọn tó ń sọ pé òyin mú, wàláhì, ó ti máa dárin sí, ó sì máa lùlù sí, ó sì máa ṣe é, ó máa ṣe tó ti máa gba ìlú, tó ti máa gbàjó sí. Ọmọ Yorùbá àti lókè òkun àti Nàìjíríà, a kì í ràn ara wa lọ́wọ́. Èmi ò sínú ẹ̀ o. Ẹni bá bá ràn lọ́wọ́ dọ́dọ̀ èmi, tèmi bá ní, wàláhì tàláhì, máa ṣe fún tí n bá ní, tí n bá ní gan pàápàá, máa ṣàdéhùn fún pé ohun mi kì í ṣe o, bọ̀tí fún mi fúngbà díẹ̀, mi sì nígbàgbé ẹ̀. Irú ọmọ Yorùbá wo ni wọn náà? Tí ọmọ Yorùbá tó ń ta Yorùbá ẹgbẹ́ ẹ̀ nìyẹn. Akíntọ́lá bínú Awólọ́wọ̀, Awólọ́wọ̀ bínú Akíntọ́lá, wọn méjèèjì yẹn dẹ̀ parapọ̀, wọ́n dẹ̀ gbé wa lọ sọ́dọ̀ Haúsá. Ẹ̀yà kàkà kí n support Awólọ́wọ̀, àní máa kúkú support Fúlàní. Ìyà tá à ń jẹ lónìí dèní nìyẹn o. Kàkà kí n support MKO Abíọ́lá, máa support Fúlàní ní gbogbo wọn bá wá ṣe wọ́n fi pa Abíọ́lá dànù o. Ilẹ̀ Yorùbá, another new revolution ó ní Yorùbá Nation, another new revolution tí kò ṣẹlẹ̀ rí, tí ò happen rí, tí wọ́n máa ń gbé lẹ́nu nígbà náà pé wọ́n fẹ́ pín ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá láti pín, wọ́n ń gbé lẹ́nu ni, but ibi tá a ṣe dé to the extent lónìí, wọ́n gbé débẹ̀. Kò sẹ́ni tó ṣàṣeyọrí yẹn ju àwa ìran tèní lọ. Àwọn ìran tèní, àwọn tí wọ́n mọ̀ lánàá nínú àwọn bàbá Akíntóyè àtàwọn bẹ́ẹ̀ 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 lọ tá a lè dárúkọ wọn, tó mọ̀ pé ah, ní àná tó àná ṣojú wọn ni wọ́n rí àná pé ah, táwọn bá lọ nínú ayé, táwọn bá lọ báyìí, táwọn bá báyìí lọ wọnú sáré, ìyà tó máa jẹ wọn ìran òun yìí. Kì í ṣe pé bàbá Akíntóyè ń wá nǹkan kan, kì í ṣe pé bàbá Akíntóyè ń wá owó kan, kì í ṣe pé bàbá Akíntóyè ń wá ọlá kan. Èlò lọ́fẹ́, èlò pẹ̀lú èjì wọn, tó bá rí 1 billion, kọ́ máa ná ní 1 1 million, wọn ò lè ná tán fi jáde láyé. Kí bàbá Akíntóyè rí 1 billion lẹ́nìí, kọ́ máa ná 1 1 million every day, gbogbo ọjọ́ kútọ́kútọ́ máa lò láyé, wọn ò lè ná 1 billion yẹn tán. Kẹ́ lè fi mọ̀ pé owó kọ́ ni wọ́n dẹ̀ ń wá. Wọ́n ń wọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ni wọ́n. Bàbá tẹ bá rí tó support wọn, bàbá burúkú kan wà o, tọrọ òye tọrọ dẹ̀ lè yé wọn títí tí wọ́n máa fi kú nìyẹn. Olóṣèlú náà máa tẹ̀lé, but àwa mọ̀ ó pé lámọ̀dájú pé ilẹ̀ Yorùbá yóò lójútùú. Àwọn tó dà wá lé Haúsá lọ́wọ́, wọ́n ti lọ. Àwọn tó kù nínú wọn, ọ̀nà wọn olóṣèlú tó wà lónìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè yìí, mo fẹ́ kẹ́ ẹ ronú sí i. Mo fẹ́ kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ ronú sí i, ẹ ronú sí i dáadáa. Tẹ́ bá ń gbọ́, ẹ má gbọ́ ìlú, ẹ má gbọ́ sound ìlú yẹn. Ẹ má, ohun tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ń bẹ̀ ni pé kẹ́ ẹ gbọ́ nǹkan tí Gbẹ́ngà Adébóyè ń sọ. Ọ̀rọ̀ yìí ó ká òṣùwọ̀n.
Ó tó òṣùwọ̀n. Tá a bá ní ká gbé sí scale, tá a bá ní ká tẹ̀ lóṣùwọ̀n, ó ju nǹkan tí a lè sọ pé a lè máa sọ ló ń pa ẹ̀ lójoojúmọ́ everyday lọ. Ẹ gbọ́ dáadáa.
Ìbàdàn ní alọ́mọ Adédìbú lóde yìí o. Akínlóye ń kọ́ ń bẹ̀ pẹ̀lú Akínjídé oníṣirò. Ọ̀kan lòun Èkó, ó ní àhá, Jákàndé ni mò ń wò níwájú mi ṣá.
Gbẹ̀ngà Mọ̀dégánà.
Ìwọ olórúkẹrẹ ní. Ẹgbọ́n sí Jákàndé ní bẹ níwájú alárànánú.
Òwe lọ́rọ̀.
Tàwa là ń wá o, ìwà tá à ń wá là níyìí o.
Ó ti sọnù.
Nígbà tí wàá sì nu Ọ̀rúnmìlà nígbà ni ayé bara Àgbọnnìrègún ò mọ̀ lójú nbí tàn Yorùbá ni wọ́n ní afarópalẹ̀ afarópalẹ̀ ìtalẹ̀ tó ń jẹ ni ẹ̀ní àfìtọ̀pàjà àfìtọ̀pàjà jẹsẹ̀jẹsẹ̀ tó ń jẹ èèyàn. Èwo là á wá ṣe tá a fi káyé já? Ọmọ Yorùbá, ronú o.
Yorùbá ronú, bó dẹ̀ fẹ́ mọ́ ronú.
Tó bá fẹ́ má ronú.
Ó ní pé mo gbọ́ ṣá, bọ́rọ̀ ìbájájọ́ ẹ̀ lójú.
Ṣé kò já wa lójú dé báyìí?
Lọ́ọ̀yà míì bá fẹ́ ti Yorùbá mọ́lé, lọ́ọ̀yà Yorùbá ní ó gbà tí bó ṣẹjú ẹ̀wọ̀n, bó jẹ́ ti kú, Yorùbá ní ó da ńbọ́mọ náà là á rán síná.
Owó wà ń bẹ̀.
Yorùbá ní péjọba ológun pé ẹ gbà sí àdànù lọ́wọ́ alágbádá, kẹ́ ẹ wá ṣe báyìí báyìí, kẹ́ ẹ gbẹ́rù débẹ̀ wọn. Ohun gbogbo lórí àdéhùn wọn ni o. Gbólógun bá gbà tán, ètò àjọsọ ò tí ì ní bẹ̀rẹ̀, Yorùbá tún sáré yọjú yọmú láti dojú àdéhùn dé.
Kí ló tún wá?
Wọ́n gbàgbé pé àlùkà wà ní Ẹrù Ọlọ́run ni.
ẹrù Ọlọ́run.
Mo rántí ìjọ kan ìjọ kan, mo rántí ìjọ kan ìjọ kan o. Ẹnìkan tó rí nóróde ìṣẹ̀lẹ̀ àárín ìlú ní ń sọ̀rọ̀, kò kúkú mọ bẹ́ẹ̀ ti jẹ́ òun àtọ̀rẹ́ rẹ̀ ń sọ̀rọ̀ ni. Ó láàánú àwọn Yorùbá sì ń ṣe ń gbà. Ó lérò ìsàlẹ̀ òsì mọ́ tí ń ṣẹlẹ̀ lókè rárá. Ó ní ẹ worú jagunjagun Ọládìpọ̀ Díyà tó yẹ kí Yorùbá ó dìrọ̀ mọ́mọ́ gbọ́n tí bá ń wí. Ó ní ọ̀tá wọn ni wọ́n tún mú un. Ó ní ṣe bóun àtàwọn abẹnugan kan níjó ní wọ́n jọ ṣèpàdé bí Yorùbá ó ṣe sowọ́pọ̀ ká lè máa rí kò ní ìjọba gbogbo èyí tí bá ń dé, kájọ péjú síbi ìgbìmọ̀ ìlú ìlú. Tàrútọ̀dọ̀fin ló kín Díyà lẹ́yìn tí wọ́n ní dandan ni tó wí kó ṣeé ṣe. Ó ní ńgbà ó dijọ́ ìpàdé ìlú ìlú, ó lábẹnugan Yorùbá ọ̀bá wá mọ́ o. Ó nínú ìwé ìròyìn ní Díyà fúnra rẹ̀ ti ń kà á pé ń tá a jọ wí ò rí bẹ́ẹ̀ mọ́, wọn ò sì jẹ́ ó gbọ́ pé wọ́n ti kẹ́gbẹ́ mi.
Yorùbá.
Ńbẹ́gbẹ́ ọ̀hún ló wá dẹgbẹ́ tí wọ́n ń pè ní tọ̀tẹ̀ yìí. Ó nítorí pé Yorùbá ò sì ti kọ́ ṣe òṣùṣù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ó ní ká wá wọmọ rí odó bí ti ń sa ìlú iṣu pa ní kọ̀ọ̀kan.
Ṣé ẹ ríṣẹ́?
Níjọ́ ìpàdé tìgbìmọ̀ tó yẹ kójú àwọn abẹnugan Yorùbá ó pé bí ò ṣe sẹ́ni tí ó jà fún Yorùbá mọ́nú.
Mò ń gbọ́.
Ǹjẹ́ lónìí ẹ jẹ́ á bira wa léèrè pé ará òkè ọya tí wọ́n lẹ́ mọ̀ ọ́n tó lẹ́gbẹ́ ni ẹ dálẹ̀ kẹ́ ẹ mọ́ ṣe tìgbìmọ̀, ṣó wà lẹ́gbẹ́ ọ̀hún mọ́? Ṣó sì ń dá sí gbogbo ohun tí ń lọ? Ẹni wọ́n fi ṣalákòóso ètò ẹ̀kọ́ tó ètò ẹ̀kọ́ dì mẹ́rí mọ́ lọ́wọ́, ó wáá dà ń rú níjọ́ kínní ni kí mọ̀ wa ó mọ̀ bá a ṣọ̀kan. Ó ti parí iṣẹ́ tí wọ́n rán o, ó sì ti fakọ̀ tọ́.
Ọ̀kàrẹ̀ jàre.
Sọ̀rọ̀sọ̀rọ̀ yìí nídìí pọ̀ tó réwu tí ń bọ̀ dẹ̀dẹ̀ ní tó ń pariwo pé ha, ẹ jẹ́ Yorùbá ó fìgbànú kan ṣoṣo ṣọ̀já káìrìn pọ̀ ó mọ̀ bá kóyọnu bọ́mọ ejò wa lẹ́yìn wa ọ̀la. Ló bá torí àwọn ọba aláyé bọ̀rọ̀. Ọ̀ọ́nì pitú níjọ́ tá à ń wí.
Kábíyèsí.
Tòró ló bá gbogbo ọba aláyé sọ̀rọ̀ ti yẹ̀wù àgbà pé ẹ jẹ́ á dá ọmọ wa Díyà lóhùn ká má kó bọ ọjọ́ iléyá. Olúbàdàn gbìyànjú o.
Kábíyèsí.
Dèjì Àkúrẹ́ ṣe kísà.
Kábíyèsí.
Ọba Òsín.
Kábíyèsí.
Aláké ilẹ̀ Ẹ̀gbá àtàwọn kábíyèsí jàǹkànjàǹkàn yòókù.
Kábíyèsí.
Àlọ́ba tí ò wá bàjọ́ náà rán yàn wá, kábíyèsí kan ṣoṣo. Àmọ́ àtiṣẹ́bó àti ṣoògùn bá a ti wáyé pa wàárí làárí o.
Under must.
Gbogbo ìgbìyànjú Díyà wọn lórí amúkùn ní ń wò, kò mọ̀ pé sàlẹ̀ lẹ́rù ti wọ́ wá.
Ọdún.
Bádìyẹ rẹ̀ ṣe làágùn tó.
Bẹ́ẹ̀ni.
Yorùbá lógún yẹn bò ógùn o.
Káì.
Kómi ara gbólóbà ó mọ̀ bá a hàn dé.
Gbẹ̀ngà gbà omi díẹ̀.
Ń bí Yorùbá ni Gani Fáwẹ̀hìnmí, wèrè ìlú gan mọ̀ pé mẹ̀kúnnù ní ń jà á fún.
Wàláì.
Ta làwọn alátakò Gani tí ń pé ẹgbẹ́ ẹ tì mọ́lẹ́kẹ́nu rẹ̀ ó lè wọ́ wò wò? Bí Yorùbá náà ni.
Ọ̀parọ́.
Àwọn abẹnugan kan abẹnugan kan tí Díyà fi dúnkùkù lájà ń jọ́ sí níjọ́ tó jájó o lójú, ó wẹ̀yìn kò rí èèyàn mọ́ ni.
Ọdún.
Ló ń fúnra rẹ̀ wá mì féúféú.
Sórí.
Lálàǹgbá bá ráàyè kọrùn bògiri wa tó lanu tí ò pàdé lọ́wọ́ tó fẹ́ rí wájú bá tó ń padà sẹ́yìn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, gbogbo ẹni tí ò gba kádàrá gba kodoro kányìn lọ̀gá àmọ́fẹsẹ̀tẹ̀ rẹ̀ bá ń fi gbogbo ara yí.
Ọmọ ṣe.
Ọmọ Yorùbá, ronú o. Ìgbà tálágbára fagilọ́rọ̀ gbogbo èèyàn, Díyà, wọ́n ní wọ́n nìkan ló kó lójú.
Ọláyà.
Kó o tó ṣẹ̀ṣẹ̀ wẹ̀yìn, kó o tó rí i pé wọ́n nìkan ni. Ọ̀pọ̀ nínú ẹni ẹjọ́ ń bínú ti ń jẹun ọmọ ń borí wọn ló yọ ọ́. Má wulẹ̀ jẹ́ pàṣẹ mi ó sọ̀rọ̀ jù. Ibi ó bá wà tó o bá ń gbọ́ mi, má bínú o. Èmi ò lágbára kankan, Ọlọ́run lèmi ní o. Àmọ́ níjọ́ tí wọ́n já gbogbo akitiyan rẹ̀ dà sókun agbami, wọ́n ní pé ha Yorùbá ló kọ́kọ́ fi bọnu. Ọ̀rọ̀ burúkú ò ní ṣejú mi tí Díyà ń ké ńjọ́ náà. Yorùbá ló jẹ́ ó ṣejú rẹ̀ o.
Ìwà wọn ni.
Ọmọ Yorùbá, níjọ́ Awólọ́wọ̀, ipa àwo ni wọ́n kó? Èló ni wọ́n fún ọ tó fi rí i pé bàbá ò débẹ̀? Níjọ́ Ọbásanjọ́, kí ló wí nípa Ṣẹ́gun? Èmi lòún wí nípa Díyà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Kí ló sì ń gbèrò pé ó ṣe sí ń gba ó bá pàdé rẹ̀ lọ́la?
Gbọ́.
Ilé làbọ̀ sinmi oko, Díyà ń bọ̀ nílé mọ́kànjú. Yóò bá lanu òkò ọ̀rọ̀ sí Ládìípọ̀ ń jò ní. Aṣíwájú tá a ní tí nìkan jà lókè láì lára, ẹni tí ó mọ̀ tán ara rẹ̀ ń sọ̀tàn ìgbà kékeré ẹni ẹlẹ́ni. Ó mọ̀ pé rọ́ lòun ń pa o, ṣùgbọ́n inú rẹ̀ ń dùn sí ti ń wí.
Wọ́n fẹ́ bàjẹ́ ni.
Torójúlówó ọmọ Yorùbá ni. Wọ́n ní Díyà rorò ó kóró mára ayé tí ẹnìkan ló sì mọ̀. Yorùbá o, ẹni mélòó ni ó wà nípò Díyà tọmọ rẹ̀ kankan ò ní kàwé tàbí dúró sókè òkun?
Láíláí.
Òkè òkun ṣáà ní gbogbo ọmọ àwọn ará bíi wà láì ṣèjọba.
Bẹ́ẹ̀ni.
Díyà rí i pé n ti ń ṣe ọmọ mẹ̀kúnnù ní sọmọ òun. Ọmọ Díyà sọ̀rọ̀ àrífín sí dẹ́rẹ́bà Díyà. Ó ní kí dẹ́rẹ́bà ó fọ́ ọmọ náà létí.
Mo gbọ́ pa ẹ̀.
Kó tún dá kúnlẹ̀, kó jẹ́ ó gbá páàdì gbóná lọ́wọ́. Kó lè yé mọ yìí pé dẹ́rẹ́bà ń kì í ṣẹgbẹ́ orí ẹ̀, àti pé ṣé awakọ̀ kì í ṣàìsàn.
Ṣé o gbọ́ ń tọ́ wí? Ṣe é gbọ́? Wọ́n ní ọmọ dírẹ́fà ó gbá dírẹ́fà létí, dírẹ́fà Díyà létí. Dírẹ́fà yẹn wá, Díyà wá pa láṣẹ fún dírẹ́fà yẹn pé gbá ní etí, kó rẹ̀ sí ní kó gbá àpẹ́ǹdì àpáàdì iná, kó gbé dání fún ọmọ ẹ̀. Yorùbá mélòó lórí bẹ́ẹ̀ lónìí? Àwọn tènítẹ̀yìn ń tẹ̀lé, àwọn tènítẹ̀yìn ń pè láṣíwájú, àwọn èrò ẹ̀yìn, àwọn tó ń jójo, àwọn tó ń jó àjò rẹ̀yìn. Gbà mo wo interview Tinubu lẹ́nìí, mo dẹ̀ sunkún. Mo dẹ̀ ní, ah, Yorùbá àti dànù, àti ṣubú dànù. Akitiyan èmi àti ẹ ló jẹ́ kó dìde padà o. Tí ń ṣàdúrà. I believe in a prayer very well. Mo believe in àdúrà. Má máa wò pé mo ń sọ pé kì í ṣàdúrà, kì í ṣàdúrà. Ibi tí mo ti ń ṣàdúrà ní kó wò ó lẹ́gbẹ̀ẹ́ tí o ti rí ibi tí mo ti ń kírun. Mo ń ṣe àdúrà dáadáa, mo ń ṣe àdúrà dáadáa, ibi tí mo ti ń ṣàdúrà lórí yẹn. Ṣùgbọ́n ibi tí a máa ń nígbàgbọ́ àdúrà sí, àwọn nǹkan méjì kan wà tó jẹ́ pé àdúrà ò lè ṣe láyé, àdúrà ò lè ṣe láyéláyé. But ibẹ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò níye ní àdúrà ò lè ṣe. But lónìí, àwa ọmọ bíbí ilẹ̀ Oòduà, àwọn ọmọ Yorùbá, a máa ń believe pé àdúrà lè ṣe tó dẹ̀ ní padà ṣe. Púpọ̀ nínú gbogbo ohun tọ́lọ́run bá dá láyé yìí, ohun tá a gbọ́dọ̀ ṣàkìtìyàn fún ni. Tí nǹkan bá dàrú fún ẹ, jókòó kó wo ibi tí nǹkan ti dàrú wá. Gbogbo nǹkan tó dàrú ní Nàìjíríà lónìí, táyé ò dá, táyé ò rújú, olómi ń sáré lọ bàjẹ́, wọ́n ń parọ́ mímèrè, wọ́n ń pa ẹ̀rọ mọ́ adáhunṣe, wọ́n ń parọ́ mọ́ babaláwo, wọ́n ń parọ́ mọ́ àfà, wọ́n ń parọ́ mọ́ pásítọ̀. Ẹni tó dẹ̀ ń dà wọ́n láàmú, ẹni tó ń ṣe wọ́n, tó kó ìnira bá wọn, tó fi sáré lọ bá babaláwo, ẹni tó kó ìnira bá wọn tó fi lọ bá babaláàfà, ẹni tó kó ìnira bá wọn tí wọ́n fi sáré lọ bá bàbá oníṣègùn, politician ni. Àwọn ni wọ́n gba ẹ̀tọ́ lọ́wọ́ gbogbo èèyàn. Ó yẹ kó mo mọ̀ ó pé ṣe rí, mo mọ̀ lámọ̀dájú pé ojú ti là. Wàláì tàláì súnmọ́bìlẹ̀ dé ilá wà tààlà, mo mọ̀ pé ojú àwọn èèyàn ti là. Mo fi Ọlọ́run ọba tó dá mi ṣẹlẹ́rìí, mo mọ̀ pé ojú àwọn èèyàn ti là. Ojú àwọn èèyàn ti là látara wípé láti gba pandemic títí di àsìkò yìí, àwọn èèyàn lajú inú. Àwọn tó sojú nínú ni àwọn tó jẹ́ pé súnmọ́ ibùkún imú yóò fà wọn láyà làmọ́nà, àwọn tí làákàyè wọn ti dàrú. Súnmọ́ ibùkún imú làwọn látàkì làmúnà, àwọn tí wọn ò ní làákàyè nínú àwọn ẹ̀dá, lójú wọn fọ́ pé politician yìí Àbàyéjẹ́ ni wọ́n. Ẹ wo gbogbo ohun tí bàbá òun brother wa Gbẹ́ngà Adébóyè ń sọ látàárọ̀. Ọ̀rọ̀ ní ọ̀rọ̀ òun tó bá ń pè ní agitator, òun ni wọ́n ń sọ yìí tí wọ́n fi ṣe orin kọ. Kò sí ọjọ́ ọ̀la ẹni tó lè dá Nàìjíríà. Olóṣèlú ti bọjọ́ ọ̀la everybody jẹ́. Ọmọ tí wọ́n máa bí lẹ́ni tó máa bí láàárọ̀ yìí, ọjọ́ ọ̀la ẹ̀ ti bàjẹ́ kalẹ̀. Ó lè máa wò pé ọlọ́màjẹ́ kọjọ́ ọ̀la ọmọ tèmi bàjẹ́ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà ọlọ́lọ́pàá kò sí. Ó lè máa ṣe ládùúrà o pé ọjọ́ ọ̀la tèmi, àmì reject it in Jesus' name. Wàláì tàláì súnmọ́mìlẹ̀ dé ilé wa tààlà, ó tán rẹ̀ jẹ, ó ti bàjẹ́ already. Ó mọ tó ń pè lọ́jọ́ ọ̀la ni future. Ọjọ́ ọ̀la ẹ̀ future ni. Àwọn èèyàn kan wá gba future yìí, wọ́n ti dá sómi, wọ́n ti bàjẹ́. Mo wo bó ṣe ń pín owó ìbò tó fẹ́ dì, primary lásán lásán tí wọ́n ń ṣe, primary abẹ́nú tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mo rí bó ṣe pín, bó ṣe kó dọ́là tí ìyàwó Yahaya Bello, ìyàwó Yahaya Bello tó ń fọ́yàn kọ̀ọ̀kan ní 1 1 million. Àwọn èèyàn dẹ̀ ń bẹ ní àgbègbè yẹn, wọ́n ń bẹ ládùúgbò yẹn tí wọn ò tí ì jẹun ní àárọ̀, tóun dẹ̀ ṣe governor lé wọn lórí. Ṣé ẹ mọye tí Àtíkù ná tó fi dépò yẹn pẹ̀lú wọn tọ́jọ́ dù? Orílẹ̀-èdè Nàìjíríà ò lè dá láyé. Olóṣèlú ló ń dà ẹ́ láàmú. Àìlọ́déédé ẹ, àìrí bá ti ṣe ẹ, àìrọ́nà gbégbá ẹ, àìníyàwó ńlé ẹ, àìlọ́kọ ńlé ẹ, àwọn tó bọjọ́ ọ̀la jẹ́ nìyẹn. Sórí tó bá bọjọ́ ọ̀la èèyàn jẹ́, kò sí ohun tó lè ṣẹlẹ̀ séyàn. Ìyàwó lè kọyàn, yẹn lè kọyàwó ẹ̀. Tó bá bọjọ́ ọ̀la èèyàn jẹ́, èèyàn lè kọmọ ẹ̀, ọmọ lè di sónú bàbá ẹ̀. Ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà ti dàlù sómi, omi ti wọ́ lọ.
You speak the truth about the
Gbọ́rọ̀ bàbá, gbọ́rọ̀ Gbẹ́ngà Adébóyè, kó o gbọ́rọ̀ tó sọ nípa Yorùbá. Irú ọmọ Yorùbá wo nìwọ? Àwa ń dárúkọ Yorùbá Nation, olòmí ò fẹ́ gbọ́ sétí. Olòmí àti máa padà ọmọ Yorùbá mi a máa ní pé ẹ lè gbà láyéláyé, ẹ lè rí gbà láyéláyé. Má dẹ̀ rẹ́rìn, máa rẹ́rìn, máa ní kọ́lọ́run dákun, kọ́lọ́run ṣí gàgá kúrò lójú ẹ̀, kọ́lọ́run ṣí gàgá, kọ́lọ́run ṣí kúrò lójú ẹ̀, nítorí tí gàgá yẹn bá ṣì wà lójú ẹ̀, kò ní í dá nǹkan kan mọ̀. Ṣé gbọ́ ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè yìí? Ìwọ tó o bá sí lórí, tó o bá sí nínú Yorùbá Nation, tó o sí nínú afọ́nrán kan tí wọ́n ń pè ní group nípa Yorùbá Nation, ó ti pasán. Òun láti wà nínú group kó o mọ ohun tó ń ṣẹlẹ̀, kó o máa pass information, kí wọn náà máa rí information, kó o máa gbọ́, kó o lè mọ ohun tó ń ṣẹlẹ̀, kó o mọ̀ pé orílẹ̀-èdè yẹn ó ti dànù, orílẹ̀-èdè yẹn ti pasán. Orílẹ̀-èdè kórílẹ̀-èdè, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, orílẹ̀-èdè kórílẹ̀-èdè tẹ́ bá ti fi àbòsí, tẹ́ bá ti fi bẹ̀rẹ̀ nǹkan, gbogbo orílẹ̀-èdè náà, orílẹ̀-èdè yẹn máa pasán ni. Tinubu ń béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ Tinubu lẹ́nu. Ó ní Nàìjíríà still have money, pé Nàìjíríà is very rich. Mo wá wò pé, ah, ìwọ Ọlọ́run, àwọn èèyàn kan dẹ̀ máa gba ọ̀rọ̀ ọrú eléyìí gbọ́ lẹ́nu ẹni yìí pé ọ̀rọ̀ tó kò rí nǹkan kan sọ, kò rátúnṣe kankan ṣe sí Nàìjíríà, ọ̀rọ̀ owó lórí sọ pé Nàìjíríà ṣe lówó lọ́wọ́ láti lè jí kó. Kò wá rí ṣe pé owó tẹ níyẹn o, ohun tóun bá dórí president, kò sọ nǹkan pé tóun bá fi lè débẹ̀, iná tí mo ní Ọbásanjọ́ ò fún mi lówó kí n fi ṣe Lagos State láti fi tanná ní 25 years back, ní 20 years back, tí n bá débẹ̀ fún ara èmi, màá ṣe ná yẹn. Ohun tó Ọbásanjọ́ ò ṣe, màá ṣe. Ohun tí Buhari ṣe kò ṣe, màá ṣe. Ohun tí Ṣàgàrí lágbà kò promise yẹn, ohun tí Tinubu ń promise nínú interview ẹ̀ ni pé Nigeria still have money, it's very rich, láti fi ṣe kíni, láti jí kó. Ẹ lọ wo Peter Obi, ẹ lọ wo gbogbo campaign Peter Obi, kẹ́ lọ wo campaign Tinubu. Ọ̀rọ̀ owó ló ń sọ ti ẹ̀rà yìí. Peter Obi ń campaign pé báwo ni a ṣe máa padà di èèyàn, tí orílẹ̀-èdè yìí máa padà di oríire.
Ó wá ń fi àwọn ìlú oríṣiríṣiríṣi, ó fi ń ṣe àpèjúwe ohun tí wọ́n ní pé epo ẹnu Peter Obi. Mo ti gbọ́ pé ní Pakistan wọn ò lépo, but owó tó ń rí lórí òwú tó fi ń ṣe aṣọ, owó tí wọ́n rí lórí ẹ̀ ó ju owó tó wà lórí epo lọ. So ẹni yẹn ń fún wa evidence wípé definitely tá a bá gbalẹ̀ Yorùbá nation, tó bá yẹ pé àgbẹ̀ lásán nìkan la tẹ̀ wá ń ṣe, tá à ń ṣe farmer, òwú nìkan là ń ṣe, kò sí ìlú tó ti ń wọṣọ, ó jẹ́ pé òun là ń tà lórílẹ̀‐èdè Nàìjíríà, a máa lówó ju àwọn tó ní.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, that's my next video. Bye guys.